Ẹ̀hẹ́n, ẹ ǹlẹ́ ń bẹ̀ ń o, ẹ̀yin ènìyàn mi nílé lóko lọ́nà odò, ṣàlàáfíà ni mo bá yín, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, àwọn ọmọ wa ń kọ́. Ṣàlàáfíà ni mo bá gbogbo yín bí èmi náà ṣe wà ní àyín. Èmi ọmọ yín náà ni Ọlámiòtán, ẹni ọlá. Oníkan àjọṣe, ẹni inú ń bí ṣe tiẹ̀ lọ́tọ̀. Mo ní kí n sáré bèèrè ni. Nílẹ̀ Yorùbá, tán bá sọ wípé tíná bá jó ni, jọ́mọ ẹni, tara ẹni là á kọ́kọ́ gbọ̀n. Tán bá bèèrè lọ́wọ́ ènìyàn míì, á sọ wípé á fi ìwà ìmọ̀tara ẹni nìkan, á fi bọ̀. Á sọ wípé, à, tíná bá jó gbogbo èèyàn, máa kọ́kọ́ yọ tara mi nù ni. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, tán bá sọ wípé tíná bá jó ni jára ẹni, tara ẹni là á kọ́kọ́ gbọ̀n. Ohun tó túmọ̀ sí ni wípé, ìwọ tó wà nínú ìṣòro, tó bá gbọ́ ìṣòro titi ẹ, kó farabalẹ̀, kó wá ọ̀nà láti yanjú gbogbo ìṣòro titi ẹ. Kò sí bó ṣe fẹ́ farabalẹ̀ gbọ́ tẹlòmíì. Bẹ́ẹ̀ ni, kò sí bó ṣe fẹ́ farabalẹ̀ gbọ́ tẹlòmíì. Òun náà fi máa sọ wípé ẹni tí ìtura bá dé bá ló ń fún ará yòókù ní ìtura. Bẹ́ẹ̀ ni, mo lérò pé ó ti yé yín tán bá parọ́ òwe bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ ṣé gan ni o, ìpàdé wa bí oyin. Gbogbo wa láàní ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ìdùnnú, ọ̀sẹ̀ ìtura o. Ó rí bẹ́ẹ̀ o. Ẹ ṣé, ó dàbọ̀.